Èkó la máa ń ta àwọn kẹ̀kẹ́ márúwá tá a jí nìgbọ́kọ̀dá sí, Akínyẹmí ló sọ bẹ́ẹ̀. Bí kẹ̀kẹ́ onítáyà mẹ́ta tricycle tí wọ́n ń pè ní kẹ̀kẹ́ márúwá bá sọnù nípìnlẹ̀ Ondo, pàápàá lágbègbè Ìgbọ́kọ̀dá, bí oníkẹ̀kẹ́ náà bá wá a dọ̀túnla mẹ́ta, bóyá ló fi lè rí i lágbègbè ọ̀hún mọ́, látàrí bí afurasí adigunjalè tọ́jọ́ orí ẹ̀ kò ju ọmọ ọdún 18 lọ, Abíọ́dún Akínyẹmí, ṣe jẹ́wọ́ pé ẹsẹ̀kẹsẹ̀ táwọn bá ti jí kẹ̀kẹ́ márúwá kan londo làwọn ti ń ta àtàrí ẹ̀ sí ìpínlẹ̀ Èkó. 300,000 náírà, 300,000, ló láwọn máa ń lù ú tà ní gbàǹjo, àwọn yóò sì ti pa kádàrá ẹ̀ dà débi tí oníkẹ̀kẹ́ náà kò fi ní lè dá a mọ̀ mọ́, ìyẹn bó bá tiẹ̀ wá délùú Èkó. Abíọ́dún ló fẹnu ara ẹ̀ jẹ́wọ́ ìwà ọ̀dájú táwọn ń hù lásìkò tí ọ̀gá àgbà ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn nípìnlẹ̀ Ondo, Olóyè Adétúnjì Adélẹ́yẹ, ń ṣàfihàn àwọn afurasí ọ̀daràn tọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ bá ọ̀hún lópin ọ̀sẹ̀ tó lọ yìí nílùú Àkúrẹ́. Nígbà táwọn oníròyìn ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, Abíọ́dún jẹ́wọ́ pé àwọn mẹ́rin làwọn jọ ń jalè. Ó pe orúkọ ọ̀kan ní Dúbè, Emma àti ẹnì kẹta tó pè ní Ọpẹ́. Ó láwọn ò kì í fọ́lé onílé ní tàwọn o, àwọn ò sì kì í fọ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù. Kẹ̀kẹ́ márúwá tí wọ́n fi ń gbèrò káàkiri làwọn yàn láàyò láti máa jí. Ó ní èmi ni wọ́n máa ń dẹ sáwọn onímárúwá láti tàn wọ́n wá. Èyí tá a ṣe kẹ́yìn, èmi ni mo lọ pe oníkẹ̀kẹ́ yẹn pé a fẹ́ háyà ẹ̀, ó sì tẹ̀lé mi. Nígbà tá a débi kọ́lọ́fín kan, a gba kẹ̀kẹ́ náà lọ́wọ́ ẹ̀, a wọ́ ọ jù sílẹ̀, ṣùgbọ́n a ò pa o, a sì wa kẹ̀kẹ́ náà lọ. Ńlá bá kọrí sí Èkó. Ibẹ̀ láti ta kẹ̀kẹ́ ọ̀hún lẹ́gbẹ̀rún lọ́nà 300 náírà. Èmi àtàwọn ọ̀rẹ́ mi la jọ gbèrò bá a ṣe máa jí kẹ̀kẹ́ náà. A tan oníkẹ̀kẹ́ yẹn jáde láti ìlú Ìgbọ́kọ̀dá wá sí Òkìtìpupa. Òjijì la lọ́ kẹ̀kẹ́ gbà mọ́ ọ lọ́wọ́ tá a sì taari ẹ̀ bọ́lẹ̀. Wọ́n tún béèrè ohun tí wọ́n fowó tí wọ́n pa nídìí olè jíjà náà ṣe. Ó ní níṣe làwọn fi ń jẹun, àwọn sì ṣe fàájì. Nígbà tí ọ̀gá àgbà ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà, ó nílùú Èkó làwọn dọdẹ àwọn afurasí náà lọ. Ó lọ́pẹ́lọpẹ́ ẹ̀rọ ìgbàlódé kan tíjọba ìpínlẹ̀ Ondo rà fáwọn Àmọ̀tẹ́kùn. Ẹ̀rọ ọ̀hún lágbára láti tọpasẹ̀ kẹ̀kẹ́ márúwá, ọ̀kadà tàbí mọ́tò, tí yóò sì sọ ibi tí wọ́n bá tọ́jú ẹ̀ pamọ́ sí. Ó ní ẹ̀rọ yìí ló jẹ́ káwọn mọ̀ pé ọ̀nà kẹ̀kẹ́ márúwá tí wọ́n jí gbé náà ti jìn, ó ti wà lẹ́kọ̀ọ́. Ń làwọn bá tẹkọ̀ létí lọ sẹ́kọ̀ọ́, ibẹ̀ làwọn ti rí kẹ̀kẹ́ náà tọ́wọ́ sì bá Abíọ́dún. Ó láwọn sì ń dọdẹ àwọn ẹlẹgbẹ́ rẹ̀ yòókù tó láwọn jọ ń digunjalè, àti pé ìwádìí tó lọ́rìn sì ń lọ lọ́wọ́. Ó láwọn máa fojú wọn balẹ̀-ẹjọ́ lẹ́yìn tíwádìí bá parí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.